each one of you.
Hello?
I can see Erelu Dosunmu also here present.
Okay, then I get the food, abi?
You know, I don't know the protocols of Obaship very well, but I acknowledge each and every one of you. Our new Kabiyesi, His Royal Majesty, Oba Abdulwasiu Omogbolahan Lawal
No, okay, no wahala. Huh?
Abisogun II, the Oniru of Iruland, and his amiable, beautiful, loving Olori, Olori Mariam Olurotimi Lawal.
9 o'clock.
I acknowledge both of you. I say thank you very much. We give God the glory for sparing your life to today. All our party chieftains here present, our exco from APC, acknowledge each and every one of you. Members of the Oniru and Oba Gbolahan Lawal family here present, distinguished citizens of Lagos State and Iruland, gentlemen of the press, ladies and gentlemen. I think today it's a very unique day for a whole lot of us. First is to thank Almighty God for first pouring down the showers of blessings this morning and all throughout the night, but has spared us these couple of hours to do this very, very significant and important event. It's also a personal joy for me personally that as your governor, in the last almost 372 days now, this is the first Obaship stool that I am handing over. God will deem it. There have been several that are on the line, but the Oniru of Iruland stands out. And I want to thank God for sparing our life and for bringing each and every one of us here today. I'm also happy because our new Oba is someone that I have known personally for the past 25 years. It's not only has he been an outstanding Nigerian, he has been a distinguished Lagosian, he has been a technocrat, and he has been a fine gentleman. He's a man that I personally respect. And when the cabinet of Lagos State were reviewing the memo a couple of days back, it was mentioned by Mr. Deputy Governor, and I confirmed it, that when we're putting together the cabinet of our administration a year ago, our king, Oba Omogbolahan Lawal, was actually being considered for three positions at once before we took the very difficult one and said we believe he will do well as a commissioner for agriculture. And I'm sure cabinet members are here to confirm that he has added a lot of value to our council. And indeed, it's an honor. Our own loss in cabinet is a gain for Iruland and for Lagos State in the Obaship. We have no doubt that the quality of our new Oba will reflect almost immediately as a transformational leader. A lot of people also don't know that he's not just an agricultural expert, he's also an economist, a construction economist of international repute. And I'm indeed happy, and I know that Iruland will see his reign not only peaceful, but there will be instrumental development in the land. I'm really, really so happy. That's why I've not even touched my address, but to acknowledge and to thank you. But also to thank the Olowo Eko, our royal father. For people that don't know Oba Akiolu, he will tell you as it is. And I know that when I said 2 minutes, it's actually 20 minutes. If you give Kabiyesi, he will take us through very detailed historic line. And I'm sure he has not found, you cannot find him wanting. And he has demonstrated that this morning again. Kabiyesi, I know how many papers, how many documents you have sent to me, historic documents that I can use to reign and to run my government. I want to thank you. I want to thank you for your leadership that you are providing to the Lagos State Council of Obas and Chiefs as its chairman. And I want to say that indeed, we are happy with your leadership and we pray God to continue to strengthen your life, your health, and all of our Obas that are here.
Ìkọ̀kan ní kò ní gbọ́jọ́ lọ́jọ́ lọ o. Wọ́n ní pé ìrùkẹ̀rẹ̀ yín á máa pọ̀ sí ní o, ẹ máa ṣiṣẹ́ bí o, ìlú yín á máa tò, á máa tòrò ní o. Tá bá rí yín, ẹ̀yin la máa bá agbára Ọlọ́run á dúró ti gbogbo yín ní kọ̀ọ̀kan o. Today is an historic day in the history of Iruland, and as we gather to celebrate installation of the 15th Oniru of Iruland, on behalf of myself, the governor, the government, and the people of Lagos State, I heartily congratulate His Royal Majesty Oba Abdulwasiu Omogbolahan Lawal, the Abisogun II, the Oniru of Iruland, on your accession of the throne of your forefathers. Let me also rejoice with the sons and daughters of this kingdom on this auspicious occasion, which has been necessitated by the transition of the 14th Oniru of Iruland, Oba Idowu Abiodun Oniru, a man that we all love and we all know too, but who joined his ancestors in September 2019 after a prosperous and glorious reign, and joined hands with him for the growth and progress of Iruland and Lagos State in general. Given the pedigree of His Royal Majesty, I have no doubt that his reign will be a progressive one. The traditional institution we are all celebrating today predates all other systems of governance. It has arisen from within us, taking into consideration our culture and history and our narrative, and it has done a remarkable job of adopting and evolving with changing times over the centuries. The traditional institution will continue to be reckoned with well into the future. It will forever be our unshakable connection to our rich and proud heritage, and a guiding and a comforting presence at all times. Our traditional rulers are playing very strategic roles in contemporary society, not only as symbol and custodian of our tradition and culture, but also as a rallying point to all of our society, agents of stability and development. Only a few days ago, I inaugurated the State Community Police Advisory Committee, in which His Royal Majesty Oba Rilwan Babatunde Akiolu, the Oba of Lagos, was also appointed as a co-chairman in what is yet another testament to the important role of our traditional rulers in governance and in the attainment of peace and security in our community and in our state. Your Royal Highness, I pledge the full support of the state government towards the realization of your vision for Iru Kingdom. It is heartwarming to see how the kingdom has grown in leaps and bounds in the last few decades, rising to become one of the economic nerve centers, not only in Nigeria, but also in West Africa. Our administration will continue to accord this part of the state, like others, the attention it deserves in terms of infrastructural development, economic empowerment, human capital development, security, and safety of life and property. There is no doubt that the future of the Iru Kingdom continues to be bright and promising, and that the accession today of His Royal Majesty Oba Abdulwasiu Omogbolahan Lawal Abisogun II marks the start of the next phase of the journey into the future. I commend the kingmakers and elders of Iruland, as well as the ruling house, for the peace and mutual understanding that has characterized the process that has led to the installation of the new monarch. Within a period of less than 1 year after the demise of the previous Oniru, this is a remarkable feat worthy of commendation and emulation. I also bring greetings and warm felicitation from our leader, the leader of men, the leader of all of us that are on the terrain of political trajectory of Lagos, Asiwaju Bola Ahmed Tinubu, who I'm sure you know would have loved to be here, but he's here with us with prayers, he's here with us with best wishes, and he had asked me to send his warmest greetings, regards to you, and to pray that your reign will not only be transformational, but it will be historic. I also want to thank all our cabinet members that have been part of this journey. And I want to thank, commend the Chief of Staff, the Head of Service, the Commissioner for Home Affairs, the Commissioner for Attorney General and Commissioner for Justice, and finally, of course, the Commissioner for Local Government and Chieftaincy Affairs. I will also want to thank and put on record His Royal Majesty, the Oba of Lagos, for his support, His Royal Majesty, the Elegushi of Ikate Land, who I'm sure is one of the happiest men here today, and of course, His Royal Majesty, the Ojora of Ijora Land. I can see the three of them waving and showing their gratitude to God. But I think it's really a joy for all of us, because our new king is not only one of us, he's someone that we trust, he's someone that we believe in, he's someone that we hope will bring progress and prosperity to Iruland. And so Asiwaju has said that he's happy, he identified with you, he wishes you all the very, very best, and I'm sure you know that he's with you in spirit. I want to join the Royal Majesty to build on this foundation. There is no better way to ascend to this worthy throne than in the atmosphere of this goodwill and harmony that we have seen here today. As the father of all in Iruland, and as the Oba of Lagos have advised, we need to unite everyone and ensure that it is the greatest good for the greatest number. As the father of all on Iru, you have an important responsibility to strengthen the existing bond and unity for the overall development of the land. Once again, I congratulate you, I congratulate your family, I congratulate your wife and your children that are not here on this new level of responsibility that you have taken up as the Oba of Iruland and all the good people of Iruland on this historic occasion. Long may you reign, Kábíyèsí. Kí adé kó pẹ́ lórí, kí bàtà kó pẹ́ lẹ́sẹ̀, kí ìrùkẹ̀rẹ̀ kó máa pọ̀ sí, kí ọba kó máa wọlé kó máa jáde nínú owó, nínú ọlá, nínú àlàáfíà ní kó jẹ́. Thank you very much, and thank you very much for gracing this occasion.
On that note, ladies and gentlemen, I'll now respectfully invite His Excellency, Mr. Governor, to please do us the honor of the presentation of staff of office and instruments of appointment. Gentlemen of the press, please maintain social distancing. Maintain social distancing, I beg of you. Mr. Governor is signing the instrument of appointment.
Ladies and gentlemen, on behalf of the people and government of Lagos State, I have the honor to present the staff of office to His Royal Majesty Oba Abdulwasiu Omogbolahan Lawal, the Abisogun II, the Oniru of Iruland. Thank you.
Please, can I have a resounding Kábíyèsí o? It's a monumental day in the history of Iruland as our father, His Royal Majesty Oba Abdulwasiu Omogbolahan Lawal, becomes Abisogun the second, the Oniru of Iruland. Kábíyèsí o, kádé pẹ́ lórí kí bàtà pẹ́ lẹ́sẹ̀. With all respect, I now invite our Father Kábíyèsí, His Royal Majesty Oba Abdulwasiu Omogbolahan Lawal, Abisogun the second, the Oniru of Iruland, to please respond.
Lọ́kàn náà pé kámẹ́rà ó dúró lójú kan náà.
The Governor of Lagos State, Mr. Babajide Olusola Sanwo-Olu, the Deputy Governor of Lagos State, Dr. Obafemi Quadri Hamzat, my father, my mentor, Oba Rilwan Osuolale Akiolu, other royal families here present, the royal father present, all the vice chairman, I recognize you, thank you. My brother, my friend, and my fellow Alayeluwa, Oba Ademola Muhammad Saheed Elegushi, the Kushinla third. My uncle, my very good confidant, Oba Abdulfatai Aremu Aromire, the Ojora of Ojora land. Oba Abdulfatai succeeded my father. But before then, he was my father's personal assistant. Yes, they used to do that together. All the white cap chiefs of Lagos, the deputy governors here present, I will have to recognize you, Mr. Otunba Femi Pedro and Dr. Adebule, my colleagues, my former colleagues, the Executive Council members of the Lagos State EXCO members, the most vibrant EXCO in Nigeria. I miss. We are fond of, Kabiyesi Elegushi is fond of terrorizing a member of the EXCO, who he refers him always as his son, that is the head of service, Mr. Abdulhakeem Olayinka Muri-Okunola, who is now our son.
Chief of Staff to the governor, who is also my in-law. We worked together for 8 years with Asiwaju Bola Ahmed Tinubu. Asiwaju yesterday called and said, Kabiyesi, when he called me Kabiyesi, I said, wow, Asiwaju calling the song Kabiyesi, that I'll try, but you know
Fídì tí lọ. Ó ti lọ.
Kí ni ìjẹ́bẹ́ débẹ̀?
that don't worry, you get my message.
Ṣé ó ti padà?
I'll come and visit you in the course of time while you are in the Ikebi seclusion.
Ó ti padà. Ṣé
Báyìí nǹkan.
ó ti padà báyìí?
Ní kíní tí mo mú yìí, mo sọ fún yín.
The kingmakers of Oniru Royal Family and the Board of Trustees of Abisogun Ruling House of Oniru. Thank you very much. Captains of industries here present, members of the press,
Kí wọ́n àìsàn lọ́gbọ̀n tó fẹ́ ṣe.
my wife,
Ó kàn náà lọ́bẹ̀ tí mo ti ṣe kíákíá yẹn.
Miriam Maiseme
Á tún dúró síbẹ̀.
Rotimi, my wife of 20 years, my friend for 26 years. Kabiyesi did not tell us that part.
Mo fẹ́ sọ̀rọ̀
What Kabiyesi did to us when the Kabiyesi was Kabiyesi Akiolu now. He was the one that brought Miriam to Kebbi. But that very night, he posted me out on night duty.
ní gbogbo ọ̀rọ̀ tá à ń sọ
He knew my wife was around. He brought Miriam from Lagos to Birnin Kebbi.
sọ ń bíbá yìí, lọ ń gbọ́ lọ́hùn.
Kabiyesi, the discipline you have bestowed on me has really made it possible to be who Mr. Governor said I am. A few moments ago, I received the staff of office and instrument of appointment as the 15th Oniru of Iru and the restoration of my ruling house.
Èèyàn tó gbà fọlọ́hún sáàtì lórí ilé ayé gbé. Ẹ̀dá ò lè padà láyé ń bí. Mo gbé títóbi fún Ọlọ́run. Deputy governor bẹ́ẹ̀ ti ṣe ń ṣe. Ọlọ́wọ́n máa bá yín dé Wàsíù ládé. Torí mímọ̀ ṣe kó ara mi ohun gbogbo lọ́wọ́ rí. Lẹ́ẹ̀kan sí. Gọ́vnà Babájídé mi Olúṣọlá ọmọ Sanwó-Olú. Ẹ kú oríire tàsìkò yìí o. Àsìkò yìí á tù wá lára mi o. Kábíyèsí ọba rílí wàánu Babátúndé. Olówó Èkó àgbà ló tóró lọ nílé ayé ń bí. Ó ń dùn ó ń tán báyìí. Ọlọ́run má fi kí ikọ̀ sí ààrẹ ẹ̀mú Babátúndé. Akíọ̀lù tí ẹ̀ yàtọ̀ o. Mo gbára ti kábíyèsí Akíọ̀lù. Mo kí bàbá ọba létí ọ̀sà. Kábíyèsí àjìrán òjùmú láṣẹ mo kí yín. Ẹ̀yin lají bọ́lọ́hún ọba sọ̀rọ̀ ẹ kú àmójúbà ọba tuntun. Mo kí kábíyèsí ọba Adémọ́lá. Adémọ́lá Elégùṣì ọba olówó Ìkàtẹ́. A kú oríire ìgbà ayé àtúwà lára mi o. Kábíyèsí ọba Ṣọ́tóbì ní kò dùn mọ́ kí yín. Olówó rò gbogbo ọba ládéládé tó ń bẹ ní kálẹ̀ mọ́ kí yín. Má fọ̀rín yọ̀mí ẹ kú àdúró tì í. Kábíyèsí Wàsíù ń gbọ́ làwọn o. Ọjà pàṣẹ rẹ̀ mú ẹgbẹ́ mi fàtà mi. Oyè yín ká mi ẹ máa kú oríire àsìkò àdúró tì. Mo fàkókò yìí kí wọn náà kábíyèsí. Ó ti pẹ́ lórí ọ̀la wa àgbo wa tọ́. Àjẹgbó àjẹtọ́. Ẹ máa kú àmójú ń bá ọba tuntun. Ìgbà yìí ti dára ọdún Olúwa ti fẹ́. Ìgbà yìí ti dára ọdún Olúwa ti fẹ́. Ọlọ́run ọba ló nígbà. Ẹni bá lọ Ọlọ́run ọba ló ń gbélé lọ́wọ́. Ẹ̀dá ò dàbí Ọlọ́run ọba o, ò dàbí Ọlọ́run. Máàmù ẹ̀dá bá dàbí Ọlọ́run ọba wọn ò ní rọ̀jò. Wọn ò ní jẹ́ àrílé ayé gbé. Ọlọ́run ọba ní ó ṣe ọ́ lójoojúmọ́ ni yóò máa ṣe. Mo Gbogbo wọn bá máa ṣe láyé. Ká tọrọ lọ́wọ́ orí. Orí ẹni ní bá ní ṣe kátajà kájèrè. Ká lówó lọ́wọ́. Ọ̀tọ̀ ní ká mówó délé. Máa ń bá sì mówó délé ọmọ bọ́lá ọ̀hún ká tún rówó ṣe nǹkan dáadáa. Kábíyèsí ni wàá sí. À ń jọ rìn mọ́ kí ẹ àwòrí adé. Ọba wá sí bọ́ láhùn. Mo ń sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Mo ń dun mo tún ń tẹnu mọ́ ọ. Àló ń gbogbo lọ́wọ́ rí ẹni bá fojú àná òkú. Ìrún ẹbọra ní ń bọ́ wọn láṣọ lọ. Ìyẹn lọ̀rọ̀ Lagos State àti gbogbo Nàìjíríà lápapọ̀. Babájídé ọmọ Sanwó-Olú. Eléyìí ṣẹlẹ̀ lójú ẹ̀mí gbogbo wa mọ́kànlá wà la ṣe ń dúpẹ́ fọlọ́run. Kábíyèsí ni wàásù adé apẹ́ lórí. Ó pẹ́ fún wa àmì o. Mọ́ríyá ayaba jòjòló olórí ọba ọ̀yá ọba ní okú àdúró lótì. Mo kí ẹ congratulations. Mọ́dàmú yọ sọ́rẹ́. Sulitani kó kọ́mọba. Mọ́dà tí Tẹ́níọlá Aisha. Mo kí ẹ kí ẹ Mẹ́ríyá. Mọ́ríyá mọ̀nà ọkọ̀ta. Ayawa sí kọ́ọ̀lá. Kábíyèsí adé àǹtẹ̀ lórí. Gbogbo ẹ̀yin ọba ládé ládé tó ń bẹ níkàlẹ̀. Gbogbo yín mo kí. Mo kéré ló Abíọ́lá lòsùn. Ìyá dada lábínú àmọ́ sásí. Ẹkú àdúrótì. SSG mo kí ẹ. Secretary to the state government. Ẹkú àdúrótì. Chief of staff mo kí ẹ. Táyọ̀ ìhè ọmọ Takínwáyé. Gbogbo yín ẹkú àdúrótì. Adé pẹ́ lórí bàtà pẹ́ lẹ́sẹ̀. Ẹṣin ọba jẹ kó pẹ́. Abdulwazi mo gbára ti yẹ Táyọ̀ Ìlé. Mo kí head of service. Olórí gbogbo òṣìṣẹ́ ìjọba pátápátá. Abdulhakeem Yínká ọmọ múrí yòókù wọlá. Ṣe é rá síwájú. Gbogbo ọmọ mọ́ramọ́ra. Ó dẹ̀ ń tó gbogbo lé lẹ́sẹsẹ. Ó ṣíwájú. Tèmi náà ó gbẹ̀yìn Àyìndé Máyégún jẹ́ náírà. Araba bí. Ìgbà ní. Ìgbà la fi ń ṣe gbogbo ẹ̀ tó ń bọ́ sí lójoojúmọ́. Àkànbí ọmọ lódòdó o. Orí jẹ́ àrí ẹ pẹ́. Kó pẹ́ fún wa àmì o. Ọmọ lódòdó. Tinubu ṣe fa àlejò. Ó ṣe fónílé. Ó ṣe fẹ́rú, ó ṣe fọmọ. Ó ṣe fáráàlú. Èyí ò lè rìn láyé ń bí kórí ó má ṣe mi. Àkànbí ẹ̀ síwájú. Gbogbo lé lọ́wọ́ ẹ̀ ló wà. Àwọn Muhammadu Buhari. Ó ń ṣe ti kálukú, ó ṣíwájú. Ọlọ́run tó ń fún ẹ ṣe, wá ṣe ti yẹ náà ní ìrọ̀rùn. Orí ò ní ṣe é ládàá tí ò lè gbókù díẹ̀. Wàá rí tiẹ̀ kẹ́. Gbogbo àwọn tó ti ṣe wọ̀nyí, wá jẹ́ fún ẹ àmì o. Ọkọ sínétọ̀ Olúrẹ̀mí.
Lágbára Ọlọ́run ọba. Àkànní, àjọ ló dá. Ìwọ náà á kájọ. Ìgbà yìí ti dára ọdún, Olúwa ti fẹ́. Ìgbà yìí ti dára ọdún, Olúwa ti fẹ́.
The Governor of Lagos State,
No, no, they dey there.
Mr. Babajide Olusola Sanwo-Olu,
Na talk, they never dey talk anything now. They never dey talk anything. Everything don off. Wait.
the Deputy Governor of Lagos State, Dr.
Okay, they don dey talk now.
Kadri Obafemi Hamzat,
They don dey talk now. You know, see the hear am.
the Speaker of the House, most vibrant House of Assembly in Nigeria, in absentia, Right Honorable Mudashiru Ajayi Obasa, the Commissioner for Local Government and Community Affairs in Lagos State, Dr.
The speaker dey there now. The speaker, the audio dey come out.
Wale Ahmed, the state EXCO members, the permanent secretaries,
They get the audio now.
all local government chairman here present, our political chieftains, the Kabiyesi Ọba Rilwan Osuolale Akiolu, the Oba of Lagos, Kábíyèsí o. All traditional leaders, rulers here present, all press, ladies and gentlemen. Today marks another milestone in the annal of Iru land as we celebrate its own, as he is installed as His Royal Majesty Oba Abdul Wasiu Omogbolahan Lawal Akapo, the Abisogun the Second, the Oniru of Iruland and Environ, Oba Abdul Wasiu Omogbolahan Lawal Akapo has been an illustrious son of the land who has distinguished himself as an experienced administrator par excellence, over 25 years postgraduate experience with an in-depth knowledge of working of the public sector. He focused, self-driven, steadfast, and passionate. Is imbued with excellent leadership, communication, collaborative, and organizational skills. He was a third-time commissioner that served under Governor Babatunde Raji Fashola, Governor Akinwumi Ambode, and of course, our own Mr. Selebu, the governor of the state of Aquatic Splendor.
Mr. Babajide Olushola Aduragbemi Sanwo-Olu administration. Please permit me at this juncture to appreciate and thank His Excellency Asiwaju Bola Ahmed Tinubu, Jagaban Borgu of Africa, Mr. Babajide Olushola Aduragbemi Sanwo-Olu, the Executive Governor of Lagos, other leaders in Iru and the entire Lagos State government for making this possible. I pray that Almighty Allah, in His infinite mercy, will grant our Oba the wisdom, the knowledge, the understanding needed to rule and reign successfully during his time on the throne of his forefathers. I thank you all for coming, and I pray that you all have a safe journey back to your different abode. God bless Nigeria. God bless Lagos State. God bless Iruland. Kábíyèsí o. Thank you very much.
Thank you. I've been told to announce that our fathers, the Kabiesis, will be entertained in a hall that they are all aware of to my left. And others can please stay back for music and refreshment. On that note, ladies and gentlemen, I ask that we please all rise for the national anthem of the Federal Republic of Nigeria. If the DJ does not have it, we'll sing it again. After three. 1, 2, and 3. Arise, O compa, Nigeria's born, obey, to serve our fatherland with love and strength and faith. The labor of our heroes past shall never be in vain. To serve with heart and might, one nation bound in freedom, peace and unity. God bless Nigeria. Ìgbéga ìpínlẹ̀ Èkó. Please, let's stay where we are. Let's maintain social distancing. Let's maintain social distancing. Let's maintain social distancing. If you want to stay back, please stay back. Gentlemen of the camera, social distancing, I beg of you. Mr. Governor, Mr. Deputy Governor, thank you very much for coming. Thank you very much for coming. God bless you. Our Father, Kabiyesi, God bless you. Gentlemen of the Fourth Estate of the Realm, God bless you. Aṣojú àṣà gbogbo ilé ilẹ̀ Oòduà, ẹ bá wa kí bàbá wa Ọọ̀ni, tẹ́ bá délé o, adé apẹ́ lórí, bàtà apẹ́ lẹ́sẹ̀. God bless you. Kábíyèsí o, kábíyèsí o. His Royal Majesty Ọba Abdulwasiu Ọmọgbọ́láhàn Lawal, Onírù ti gbogbo Ìrù land, kádé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀.
Ìgbà tuntun tún wọ̀lú Èkó, ọba Wàsíù Gbọ́láhàn mà ló nírú o. Ìgbà yìí amúre wá. Àsìkò yìí amúre kan, ìgbà bó ti ń ṣe dùn bọ̀ o. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí o, Èkó oníbàjẹ́ o. Ká má rí kan gbogbo wa Wàsíù ti kọ́ rèé. Kábíyèsí ọba ìlú o. 15 tẹ̀mí irú ọba tuntun wọlé. Ọkọ̀ ayaba Mariam mi. Ọlọ́bàbà Sultan Mọ́yọ̀sọ́rẹ́. Àsìkò tí wọ́n sì lù. Bọ́lá ọba gorí àṣẹ. Àṣẹ afẹ́ lẹ́nu. Gbogbo ló ní ìbàjẹ́. Eku a máa ké bí eku. Ẹyẹ a máa ké bí ẹyẹ. Ọmọ èèyàn afọ̀hún bí ènìyàn. Gbogbo ọmọdé ìlú, gbogbo alágbà irú, onílé ta àlejò, ká máa báyìí òkúrú kẹ́ o, ká máa gbádùn nínú ọlá ńlá. Ọba ti dé owó dé, ọba ti dé ọlá dé. Èbúté onírúurú kò ní bí ìbàjẹ́ láyé. Ìgbà yìí amúre wá. Àsìkò yìí amúre dùn, bó ti ṣe ń dùn bọ̀. Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí o, ìlú yìí ò ní ìbàjẹ́ o. Ká máa rí kan gbogbo wa wá sí òkè kó dédé. Ohun gbogbo lọ́wọ́ orí. Ọ̀gá àgbàbí ọlọ́run ọba láyé mi. Tọrọ tí ẹ o, torí mo ti tọrọ tèmi. Orí ẹni ló ń bá ní ṣe. Láfi ń tajà ta lórí ayé ló lọ́wọ́. Ọba tí ìdẹ́gà mọ́gbọ́lá mi. Abdulwazi, ọmọ làwọn àmúbí ẹyẹ, ọmọ bọ̀dá àmà, mo kí ẹ kú oríire ẹ̀rí. Wàsíù Bọ́lá ọba. Ọba tí ìdẹ́gà mọ́gbọ́lá mi. Àsìkò yá tún wá lára mọ́gbọ́lá mi.
Olówó Èkó, ọmọ Kútẹ́rì ọ̀sà lóògùn. Òṣà ní ẹbẹ̀ ẹ má sọ ọmọ Kútẹ́rì. Òṣà gbogbo àgbòmí. Láwọ̀ ọmọ ẹni. Orí mi Kútẹ́rì ń bà rẹ̀ mú Babátúndé. Akíolúyọ̀ máa ń jẹ́ sí o. Ẹkú àdúró tí mo kí yín. Gbogbo ara ti yín. Kábíyèsí. Mo kí gbogbo lóyè pọ̀pọ̀ àdúró tí ìjọba. Gbogbo lóyè mú pátápátá. Ẹkú àdúró tí ọba tuntun. Wàsíù Bọ́lá mi. Gbogbo ọba ládéládé létí ọ̀sà. Bá mi ò jùmọ̀ láṣẹ mo kí yín. Ọba Adétúnjì Tìjàní. Tìjàní yàgbé lóye mi. Òjùmọ̀ láṣẹ. Ọmọ Ajíbọ́lá wọn bá sọ̀rọ̀ ẹkú àdúró tí mo kí yín. Kábíyèsí. Ọba Adémọ́lá Sàyídì mo kí yín. Olówó Ìkàtẹ́. Ó máa kó àdúró tí ó. Ọjọ́ àpá àṣà mo kí yín. Oyè yìí ń ká mi Àrẹ̀mú Adé. Ó máa kó àdúró tí ó. Ọ̀jọ̀ra of Lagos. Kábíyèsí ọba sọ̀rọ̀ tó bí ní Ìkòdú. Alábàbí ní ọba àwọn pa Ìkòdú ọmọ ìlú mi. Ọmọ kó àdúró tí ó. Ọba mọ́fọ̀rin yọ̀mí. Onígbòmí sábẹ̀ mọ́ kí yín. Kábíyèsí olówó mo kí yín. Bàṣírù lọ́hùn tó yìn. Ẹ máa kó àdúró tí ó. Ọba ló fi àjáyè òrùgbò. Ọba Adéwálé. Mo kí ẹ kó àdúró tí mo kí yín. Ọba oníkanlò mo kí yín. Àbàmọ́sílà yìí sì mo kí yín. Ẹ̀yin ọba ládéládé. Mo kọ́ Honorable Commissioner for Local Government. Dr. Wálé Ahmed mo kí ẹ kí ẹ. Àwọn tèmi olúwayé òní ìfòjì mi. Ọ̀túnba Fẹ́mi Pedro ọba ní dúpẹ́. Former Deputy Governor Lagos State. Ajá Ìdáyàtúwà Adébúlé Olúrántí. Former Deputy Governor. Mo máa kí ẹ kí ẹ ìdíyà. Ìdíyà tù ní Adébúlé ní ìpàrẹ̀ tí ó. Honorable Báyọ̀ Balógun, House of Representatives, Ìbẹ̀jú Lẹ́kí. Káyọ̀dé ọ̀pẹ́ ẹ̀fá mo kí ìyẹ̀wò àpò àdúró tí ó. Ànàfi ọmọdé lẹ́gùsì mo kí ẹ kí ẹ. Gbogbo yín ẹ kú àdúró tí ó. Akeem ọmọ Mọ́ríkà Alábì Yòókù Ọlá. Head of Service Lagos State. Ọmọ àpò àdúró tí ó. Fọláṣadé Jẹ́jì, Secretary to the State Government, mo kí yín. Mo kí Dr. Kọ́dìrì Ọbáfẹ́mi Hamzat, ọlọ́wọ́ tó Olúṣọlá ọmọ Sanwó ìlú mi Babájídé. Ẹ máa kó àdúró tí ó. Ayọ̀ ọmọ Joseph, kábíyèsí ní kí n bá ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀ ṣe. Mo Right Honourable Speaker, House of Representatives on South West, ọkọ̀ àdúró tí mo kí yín. Ayọ̀ Ìrẹ́ Akínwáyé, Chief of Staff, Lagos State. Ọkọ̀dọ̀ yín bébí mi sùn ìṣe ayaba. Àwọn tèmi olúwayé òní ìfúnjẹ mi. Tí gbogbo yín bá jayé títí, Ẹ bá ń tọ́jú Àkànbí Adé mi aṣíwájú. Àkànbí, ó ti ṣe àwọn tó kù ní ọrùn. Tiẹ̀ náà, ó ń bẹ níwájú Ọlọ́run ọba. Ọlọ́run á mú ẹ̀ délẹ̀ lérí. Yàgbà bá ń bọ̀ gbúrú mi aṣíwájú. Ọba tí ìdẹ́ta mọ́gbọ́lá ọ̀rọ̀ mi. A ti jẹ kábíyèsí onírú mọ́gbọ́lá ọ̀rọ̀. Owó ọkọ Mariam, a ti jẹ kábíyèsí onírú mọ́gbọ́lá ọ̀rọ̀. Ọba tí ìdẹ́ta, ọba tí ìdẹ́ta, ìgbà yá tù wàhálà, àsìkò yá tù wàhálà ọ̀rọ̀. Ìlú onídàrú tó bá wọlá ọ̀lọ́wọ́. Ó ń bájà ayé títí, ó tọ́jú. Ní Sakim Ọbáwálé, ọmọ Ìjẹsà. Ó ń bájà ayé títí, ó tọ́jú Prince Adéṣẹ́gun, ọmọ òní Ìdòwú Abíọ́dún. Gbogbo yẹn kóra pọ̀ kó yẹ yín. Ìkan náà ra àwọn ọmọ anígbó owó ṣòwò ẹsẹ̀ máa jọba lọ. Ọba tí ìdẹ́ta mọ́gbọ́lá. Ọba tí ìdẹ́ta mọ́gbọ́lá. Onírù ó ti ìdẹ́ta. Ọmọlàwá èkó onírù ó ti ìdẹ́ta mọ́gbọ́lá. Àsìkò yá tù wàhálà. Àsìkò yá tù wàhálà. Àsìkò yá tù wàhálà. Ọba tí ìdẹ́ta. Mo kí ẹ kí ẹ ọmọ tó bọ́lá. 15 onírù. Mo kí ẹ kí ẹ ọmọ tó bọ́lá. Bọ́lá bọ́lá ọmọ tó bọ́lá. Mo kí ẹ kí ẹ ọmọ tó bọ́lá. Bọ́lá bọ́lá ọmọ tó bọ́lá. Ọbọ̀lá òyà. 15 onírù òde. 15 onírù dé. Ìlú Mayi, ẹ máa kú oríire. Ìrùmọ̀ yìí ọba Wàsíù mi, onírùmọ̀ yìí ọba Wàsíù mi. Onírùmọ̀ yìí ọba Wàsíù mi, onírùmọ̀ yìí ọba Wàsíù mi.